Dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́, tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ìyá.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tó ibi tí ọ̀rọ̀ dé dúró, tọ́lú àti tọ́lú àti tọ́lú wò, gbogbo ẹ̀ náà ló jọra wọn. Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí i. A ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n ti wà lórí rédíò kan sáré ta orúkọ sí wa so that a lè láǹfààní àti kí gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n nǹkan tí mo rí ni pé mo ti rí àwọn orúkọ kan tí ó dẹ̀ jẹ́ pé lẹ́yìn tá a bá ti kíra wa káàbọ̀ sórí ètò tán lọ́wọ́ ìbẹ̀rẹ̀, a máa polówó ọjà. Lẹ́yìn polówó ọjà, a máa wá kọjá wá sí abala ọ̀dọ̀ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti fún wa ní mẹ́sẹ̀gì wípé àwọn ń gbọ́ wa lọ́wọ́. Ẹ má gbàgbé wípé gbogbo àwọn tá a máa ń kí àtàwọn tá a máa ń ka orúkọ wọn pé ẹni báyìí, ẹni báyìí, ẹni báyìí, àwọn yẹn gangan ni wọ́n jẹ́ àwọn èèyàn tó jẹ́ pé lásìkò ìgbà tí à ń ṣe ètò yìí lọ́wọ́ lórí rédíò, wọ́n ń gbọ́ wa. Ṣé ẹ mọ̀ pé a ti máa ń sọ wípé ètò tẹ́ bá gbọ́ lórí YouTube, a ti parí ẹ̀ lórí rédíò? So n tẹ́ kàn máa ṣe náà ni wípé tẹ́yìn náà bá wá jẹ́ pé àsìkò tá a bá ń ṣètò yẹn lọ́wọ́ lórí rédíò, tó bá jẹ́ pé gbà yẹn lè fẹ́ máa gbọ́, ẹ láti lọ sórí Play Store yín. Fẹ́yìn tẹ́ ń lo Android phone, ẹ lọ sórí Play Store, tàbẹ́yìn tẹ́ ń lo iPhone, ẹ lọ sórí App Store. Kẹ́yìn méjèèjì kẹ́ ẹ lọ download QH Radio lórí Play Store àti lórí App Store yín. Ṣẹ́rí tẹ́ bá ti lórí Play Store tàbí App Store, QH Radio lẹ́ máa download. Ẹ dẹ̀ ti rí kọ́lọ̀ tí wọ́n fi design logo wa wípé green and red, green àti red, òun ni wọ́n fi design logo wa. Tẹ́ bá ti download rédíò yẹn tán, anytime from aago 1 ọ̀sán Ghana time, 1 p.m. Ghana time, òun ni kẹ́ máa tan rédíò yín. Before ìgbà yẹn náà, á ti máa play music o, but àsìkò tẹ́ máa súnmọ́ tòsí tó jẹ́ pé ètò máa ń sábà bọ́ sí aago 1 ọ̀sán Ghana time, ẹ lè gbọ́ wa díẹ̀. Tẹ́ ẹ bá ti gbọ́, ẹ tún gbọ́ orin díẹ̀ kẹ́ tún gbọ́. Láti aago 1 ọ̀sán Ghana time, òun ni kẹ́ ẹ ti máa check wa. Tẹ́ bá wá rí i pé ẹ ti download ẹ̀ tán bẹ́ẹ̀ yẹn, àsìkò tá a bá ti dé, ẹ mọ̀ pé máa máa gbọ́ orin. Ṣùgbọ́n ó dáa jù kẹ́ ẹ máa tan rédíò yín látago 1 ọ̀sán Ghana time. Ẹ wá wo pé kí ni ìyàtọ̀ tó ń bẹ láàrin Ghana àti ibi tẹ́yìn ń gbé. Òun ló máa sọ irú time tí ẹ bá máa tan rédíò yẹn sí lọ́dọ̀ títí yín. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa. Quadri Hamzat olókọ mi. Iléeṣẹ́ OEA Apps, ìpolówó tiwọn òun la fi máa bẹ̀rẹ̀ lórí ètò, nígbà tó jẹ́ wípé gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀, òun náà ni a mọ̀ láǹfààní láti jẹ́ kẹ́ ẹ mọ̀. Mo ń sọ kíní kan fún yín láti nǹkan bíi ìjẹ́lò kan pé níléeṣẹ́ OEA, ó ní ọṣẹ kan tó pè lọ́ṣẹ Today spiritual soap, tó jẹ́ pé láti 2021 òun la ti bá wọn polówó ẹ̀. Ẹ̀ẹ̀kan náà ni wọ́n máa ń produce ọṣẹ yẹn nínú ọdún. Ẹ̀ẹ̀kan ọdún tó bá ti produce ẹ̀, tó bá ti tán, ó ti tán nìyẹn. Apolówó ẹ̀ 21, 22, last year 2023, so ti 2024 òun náà tó ti produce by. Ọṣẹ Túdé jẹ́ ọṣẹ tó jẹ́ pé màmá tó bí ẹni tó nílé iṣẹ́ OEA, àwọn gangan ni wọ́n máa ń produce ọṣẹ yẹn kó tó di pé ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA wá jogún ẹ̀ lọ́wọ́ màmá wọn. Tá a bá ti fún yín ní ìpolówó iléeṣẹ́ OEA tán sìn, tẹ́ bá ti gbọ́ ìpolówó yẹn tán, mo máa fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA. Kẹ́yìn náà kẹ́ láǹfààní àti pè wọ́n. Tẹ́ bá ti pè wọ́n, ẹ bi wọ́n léèrè, kẹ́ ẹ ṣàlàyé fún wọn wípé ẹ gbọ́ ìpolówó wọn lórí ètò wa ní QH Radio. Kẹ́ wá bi wọ́n léèrè àwọn iṣẹ́ tí ọṣẹ Túdé yẹn gangan tó ń ṣe. Tó bá ti sọ àwọn àǹfààní ẹ̀ fún yín, ẹ̀yin náà máa mọ̀ bóyá ẹ nídìí ẹyọ kan. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pé bóyá àtẹ̀ síwájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA Herbs and Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ̀. Ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún níléeṣẹ́ OEA. Nọ́mbà tẹ́lẹ̀ fi bá ẹni tó níléeṣẹ́ gangan sọ̀rọ̀ òun lélẹ̀, +2, no sorry, +34. Ẹ má gbàgbé o, nọ́mbà tán lò ní Spain òun nìyẹn. Ṣé mo pa máa sọ fún pé wọ́n lọ́fíìsì kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom. +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀tún nọ́mbà ìgbọ́lẹ̀ kan sí, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣe gan ni, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin. Ẹ jẹ́ ká sáré kí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti wà lórí ìlà presently bá ṣe ń bá yín sọ̀rọ̀. Ẹ ká sáré kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sí àárín wa. Mr. Ọlá láti Houston, Texas, a kí pé ẹ káàbọ̀ sí orí ètò fún ti ìrọ̀lẹ́ yìí. Oyè wo ló fi ti Mr. Ọlá o? Ok, mo máa ronú sí i. Mr. Ọlá, ẹ káàbọ̀ sí orí ètò. Adèkí ẹ kú ètò. Mrs. Akọmọláfẹ́ láti UK, ẹ káàbọ̀ sórí ètò mà. Alájà ní máa ṣàwọn, ẹ káàbọ̀ sórí ètò. Mọ́mí wa, great grandma, a kí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ check the radio. Ah, ambassador pẹ̀lú àwọn check the radio yìí ṣá. Anytime tẹ́ bá ní ká check radio, ó máa ń jẹ́ ìgbà tó jẹ́ pé radio ń ṣiṣẹ́ lọ́wọ́. Ẹ ti rí, anytime tá ambassador bá ní ká check radio, radio tí wọ́n ní ò kì í ṣiṣẹ́, kò ṣe tọ̀dọ̀ wa. Ambassador, a kí yín káàbọ̀ láti South Africa, pé ẹ káàbọ̀ sórí ètò. Adèkí ẹnjìníà Akínọlá ọlọ́wọ́ bọ́tìnì pé wọ́n káàbọ̀. Akí Mr. Rafiu Ismaila láti China. Akí ọmọ jagun káàbọ̀ láti Libya. Ẹ ṣeun. Mú kí Mr. Ọpẹ́yẹmí náà káàbọ̀ láti Real Madrid ní Spain, pé ẹ káàbọ̀ sórí ètò. Àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n tún wọlé, á jẹ́ kẹ́ máa gbọ́ nígbà tí oníkálukú tí wọ́n bá ti ń gbé orí wọlé, tó kẹ́ lè mọ nǹkan tí a fẹ́ bára wa sọ àti nǹkan tí a máa dá sí, kẹ́ ẹ lè mọ nǹkan tí ó jẹ́ pé a fẹ́ bára wa sọ àti nǹkan tá a máa dá sí. Ọ̀rọ̀ sunukun, wọ́n ní ojú sunukun òun náà la fi máa wò ó. Ìdí nìyẹn tó fi jẹ́ pé bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, ibi ọ̀rọ̀ Prime Boy tá a sọ fún ìlànà wípé ó pe àwọn ọlọ́pàá lẹ́jọ́, kí ni nǹkan tó fà á tó fi pè wọ́n lẹ́jọ́? Òun gangan ni kókó ìtafẹ́ ṣàlàyé fún yín. Ibo ni nǹkan dé dúró lẹ́yìn ìgbà tí ó pè wọ́n lẹ́jọ́? Kí làwọn nǹkan tó ti ṣẹlẹ̀? Òun la fẹ́ ṣàlàyé fún yín. Tí ẹ bá gbàgbé, ijó ní Prime Boy ló ń fẹ́ pe ìyá tó bí Mohbad lẹ́jọ́ látàrí pé ó ní ìyá Mohbad ń ba òun lórúkọ jẹ́. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn òun la gbọ́ pé ẹjọ́ sì ń bọ̀ ń bẹ́ o, ṣùgbọ́n kò tí ì pe ìyá Mohbad lẹ́jọ́. Ìròyìn kan wá fòfẹ̀rẹ̀ ló bá jáde, ó ní ó máa ń rúgbó bọ̀. Igbó kẹ̀, kí ló ṣẹlẹ̀ tó fi ń rúgbó bọ̀? Òun nìkan tí a fẹ́ fi tó yín létí. Kí ló tún dé tí Prime Boy ọ̀rẹ́ Mohbad tó fi pe iléeṣẹ́ ọlọ́pàá lẹ́jọ́? Èyí tí mo sọ fún yín yẹn, òun ni àkọlé tí àwọn BBC Yorùbá tó fi gbéròyìn yẹn. Wọ́n á rò pé ìtàn gbọ́dọ̀ béèrè ni pé Kí ni nǹkan tó tún ṣẹlẹ̀ tí Prime Boy tó tún fi pe iléeṣẹ́ ọlọ́pàá lẹ́jọ́? Òun nìkan tí wọ́n fi gbé àkọlé ìròyìn yẹn. Ìròyìn náà tẹ̀síwájú. Ó ní jẹ́ mọ̀ pé ọmọkùnrin tán pè ní Ibrahim Owódùnní, eléyìí tí àwọn èèyàn mọ̀ sí Prime Boy, ọ̀rẹ́ tímọ́tímọ́ ló jẹ́ sí Ìlérí Olúwa Lọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Wọ́n ní ó mà tó ti pe iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà lẹ́jọ́ lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ tó lérí láti pe ìyá Mohbad lẹ́jọ́ fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Ìròyìn sọ pé ẹ̀sùn tí Prime Boy fi kan àwọn ọlọ́pàá nínú ẹ̀sùn tí ó kà sí wọn lọ́rùn lásìkò yìí ni wípé wọ́n fi orúkọ òun sí ara orúkọ àwọn èèyàn tí wọ́n wá, ìyẹn tá a mọ̀ sí wanted, látàrí ikú Mohbad. Ọkùnrin náà tó jẹ́ pé òun gangan fúnra ẹ̀ gangan, òun gan kọrin tàkasúfèé, ó sọ pé kò pẹ́ tí ọlọ́pàá ní kóun yọjú láti sọ tẹnu òun lórí ikú náà lòun fa ara òun kalẹ̀ tóun sì yọjú sí wọn. Ó ní ṣùgbọ́n láti ìgbà yẹn, ní tó ya òun lẹ́nu òun ni pé ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti yọ orúkọ òun kúrò nínú ìwé orúkọ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wá títí di òní tá à ń sọ̀rọ̀ yìí. Ìròyìn kan wá béèrè lọ́wọ́ ìsàlẹ̀ pé ẹ kàn ń sọ̀rọ̀ ni, kí ni kókó nǹkan tí ó ṣẹlẹ̀ gan láàrin Prime Boy àti ọlọ́pàá? Ní ọjọ́ 4 oṣù kẹwàá ọdún 2023, àwọn ọlọ́pàá gbé ìkéde kan jáde tí wọ́n fi ní àwọn wá Prime Boy tó jọ̀rẹ́ Mohbad. Eléyìí ló wáyé lẹ́yìn tí wọ́n ní Prime Boy kò jẹ́ ìpè tí àwọn ti kọ́kọ́ pè é láti wá sọ ohun tó mọ̀ lórí ikú ọ̀rẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bọ́n ṣe gbé jáde ńgbà yẹn, agbẹjọ́rò fún Prime Boy, Akínpẹ̀lú Ògúnbọ́nà, ó ti pe iléeṣẹ́ ọlọ́pàá lẹ́jọ́. Ilé ẹjọ́ gíga tó wà ní Ìkòyí nípínlẹ̀ Èkó, òun ni lọ́ọ̀yà náà ló pe ẹjọ́ ọ̀hún sí lọ́jọ́ 11 oṣù kẹwàá ọdún 2024 bí wọ́n ṣe sọ. Ìròyìn sọ pé ìgbésẹ̀ wo ni Prime Boy gbé? Apá kan ìwé ìpẹ̀jọ́ náà ó kà pé Prime Boy ti pe iléeṣẹ́ ọlọ́pàá lẹ́jọ́ sí ilé ẹjọ́ gíga tó wà ní Ìkòyí, ó sì ń béèrè àwọn ẹ̀tọ́ rẹ̀ kan. Lára nǹkan tó ń béèrè òun ni pé ìwé tí ọ̀gá ọlọ́pàá pátápátá kọ tó fi kéde Prime Boy bíi ẹni tí wọ́n wá, ìpè ó jẹ́ ó dàbí ìgbà tí wọ́n fi tẹ ẹ̀tọ́ Prime Boy mọ́lẹ̀ lábẹ́ òfin ni. Bákan náà ni Prime Boy fẹ́ kí wọ́n yọ orúkọ òun kúrò nínú ìwé àwọn èèyàn eléyìí tí wọ́n wá fún ìwà ọ̀daràn. Tí ẹ bá gbàgbé, láti ìgbà tí Mohbad ti kú ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023, òun ni ariwo ti bẹ̀rẹ̀ lórí ikú ọmọkùnrin náà. Oṣù kẹsàn-án tó kọjá yìí òun ni ikú náà pé ọdún kan, ṣùgbọ́n ó ní ẹjọ́ tó pọ̀, ẹjọ́ pọ̀ lórí ẹ̀ títí dọ̀la. Àròyé kò tí ì sinmi lórí ikú ọmọkùnrin ológo náà. Ọ̀rẹ́ àtìgbà kékeré rẹ̀ òun ni Prime Boy jẹ́ kí ikú kó tó ya àwọn méjèèjì, torí pé wọ́n jọ ń bọ̀ láti kékeré ni. Ọ̀sẹ̀ mélòó sẹ́yìn ni Prime Boy lóhun òun lọ́kọ́ sọ pé òun yóò pè ìyá Mohbad lẹ́jọ́ fún ìbanilórúkọjẹ́. Òun àti ọlọ́pàá ni wọ́n sì tún fẹ́ jọ fà á báyìí ipe Mohbad ó sì wà níbẹ̀, wọn ò tí ì sin. Ó lóun padà bọ̀ lórí tìyá Mohbad. Ó ní ṣùgbọ́n o, àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n tẹ ẹ̀tọ́ òun lójúmọ́lẹ̀, ó sì ń dùn òun gidi gangan ni. Nítorí náà lòun fi sọ pé àfikún òun àti àwọn ọlọ́pàá kàn jọ dé ilé ẹjọ́, wọn ó tiẹ̀ dáhùn láre, wọn ó dáhùn lẹ́bi, àfikún òun wá àwọn ọlọ́pàá kóun wọ́ wọn dé ilé ẹjọ́. Ìbéèrè tí àwọn èèyàn wá ń béèrè látìgbà yẹn ni wípé ǹjẹ́ ó bójúmu bí Prime Boy ṣe wọ́ àwọn ọlọ́pàá lọ sílé ẹjọ́ bí? Àwọn èèyàn kan ní pé látàrí pé Prime Boy ti wọ́ àwọn ọlọ́pàá lọ sílé ẹjọ́, wọ́n ní jẹ́ mọ̀ pé ó máa jẹ́ ká láǹfààní láti tún gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Eléyìí ò ṣe pé ó fẹ́ wọ́ wọn lọ o, ó ti wọ́ wọn lọ sílé ẹjọ́ gíga tó wà ní Ìkòyí already. Agbẹjọ́rò rẹ̀ ti gbégbèsè, àwọn ọlọ́pàá sì máa pàdé ẹ̀ nílé ẹjọ́. Ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ nígboro sì ni pé ǹjẹ́ ó bójúmu bí Prime Boy ṣe wọ́ àwọn ọlọ́pàá lọ sílé ẹjọ́ látàrí pé ẹ̀sùn tí wọ́n fi kàn án, Wanted ṣì wà lórí orúkọ ẹ̀ títí dọ̀la. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kan sọ pé irọ́ o, kò lẹ́tọ̀ọ́. Ṣé bọ́ yẹ kó mọ̀ pé òṣìṣẹ́ ìjọba làwọn ọlọ́pàá, wọn ní kò lẹ́tọ̀ọ́ láti gbé wọn lọ sílé ẹjọ́. Kò jẹ́ bí nǹkan eléyìí tí oníkálukú ń jíròrò lé lórí. Ẹjẹ́ àgbọ̀pọ̀lówó iléeṣẹ́ Kiblatain kó tó di pé a máa ṣe ojú òpó lẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, iléeṣẹ́ Kiblatain, àwọn la sọ fún yín wípé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia láti jẹ́ pé ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ ṣiṣẹ́ hajj, ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun, tẹ́ ṣe fẹ́ di aláàjì, tẹ́ ṣe fẹ́ dàlájà, ọdún 2025 ti súnmọ́. Àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí umura, bóyá umura tinú àwẹ̀ àbí umura December, ìpolówó iléeṣẹ́ Kiblatain rèé. Lẹ́yìn tá a bá ti gbọ́ ìpolówó wọn tán, a máa wá ṣí ojú òpó sílẹ̀. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ̀. Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ni tiwọn níléeṣẹ́ Kiblatain. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ pé ẹni tó níléeṣẹ́ Kiblatain gangan, àwọn náà máa gbé. Headquarter wọn bẹ ní Canada. Láti Canada, gbogbo ibikíbi tẹ́ ẹ bá ń gbé all over the world, wọ́n á gbé yín ó di Saudi Arabia. Nọ́mbà tẹ́ lè fi pè wọ́n níléeṣẹ́ Kiblatain, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí i, +1 780 680 2184, +1 780 680 2184. Nọ́mbà wọn nìyẹn. Ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò òun ni pé pípè tí Mohbad pe àwọn ọlọ́pàá lẹ́jọ́, ó ti pè wọ́n lẹ́jọ́ báyìí, wọ́n sì máa pàdé ní kóòtù ilé ẹjọ́ gíga tó wà ní Ìkòyí. Àwọn kan ló bójú mu, àwọn kan ní ò dáa. Òun nìkan tí à ń yiri wò lórí ètò gbógun mi gbogbo lé.
Ìtẹ̀síwájú, Aláàjì.
Ibẹ̀ wọ́n mọ̀ sọ pé bẹ́ẹ̀ ló ń gbé, pé bẹ́ẹ̀ ló ń sùn.
Ó tún wá ń sùn bẹ̀. Ìgbà tó tún sùn bẹ̀, ó sára ní òun mo ní àbí kó gbẹ sínú bẹ̀ níta. Ẹ kú ètò sà.
Àwa nìyẹn, ẹ káàbọ̀ sórí ètò tó.
Ẹ sà, ẹ kú ìfọ̀mù.
Ọ̀rọ̀ rẹ o, Prime Boy pápá wọ àwọn ọlọ́pàá lọ ilé ẹjọ́ o.
Aláàjì, Nàìjíríà kan jẹ́ ìlú tó jẹ́ pé àwa tá a jẹ́ citizen ibẹ̀ gan, yàtọ̀ sáwọn ìjọba, ó yẹ ká máa dọwọ́ bojú, nítorí pé ṣé ìjọba ṣìwà wù, ọlọ́mọ ẹ̀ kó bí wa ṣìwà wù, ojú ó yẹ kójú kó ti ọmọ. Ní Yorùbá fi máa ń sọ pé ojú ò bá ti olè, ó yẹ kójú ti olóko. Nàìjíríà ni ìlú tí mo rí, Nàìjíríà ni ìlú tí mo rí tí wọn èèyàn ò ní ṣe ẹ̀ṣẹ̀, kò ní ṣe nǹkan kan, wọn á kọ́kọ́ mu, wọn á lọ tì mọ́lé. Àtàtọ̀ bá tì mọ́lé tán, wọ́n á ní wọ́n ṣẹ̀ṣẹ̀ investigate. Kò sí orílẹ̀-èdè tó ti ń ṣe ní Western world. Ọlọ́pàá tó wá lé kan tó wá mú ẹ pé wọ́n fẹ́, pé wọ́n invite ẹ, wọ́n fẹ́ wá arrest ẹ, wọ́n á ti ní more than 101 evidence lọ́wọ́, because o ò gbúdọ̀ lo 24 hours ní station wọn. So bọ́n ṣe mú ẹ báyìí náà ń charge ẹ. Tó o bá dẹ̀ ní charge ẹ, tó ń kọ̀ fọ̀rọ̀ wé ẹ lẹ́nu wò, wọ́n á ní kó o máa lọ. Tọkọ ọmọ tó jẹ́ pé ẹ ò lọ ilé ẹ̀kọ́ bá sọ pé bóyá ẹ ò bá, tẹ́ ẹ bá lọ ilé ẹ̀kọ́, tẹ́ ẹ bá bá ẹ Tí ò bá wá yọjú, ẹ wá kọ́kọ́ ẹ ìgbà yẹn tó yẹ̀ṣẹ̀ máa indict ẹ̀. Ṣé ẹ rí indictment yẹn gan secretly ni pé àti indict ẹ o, airport máa mọ̀ sí, gbogbo loophole tó lè gbà máa mọ̀ sí. Tó bá wá fẹ́ gbàbẹ̀ yẹn sọdá, nítorí pé orúkọ ẹ ti wà lọ́wọ́ àwọn oníbodè náà máa mú. Tó bá di pé wọn ò réyàn rárá tó sá lọ, náà máa ń declare wanted. So nǹkan tó ṣe in the first place, ó wrong, absolutely wrong. Even kan lọ tì mọ́lẹ̀ yẹn gan, unlawful detention ni, tó jẹ́ pé ìjọba Nàìjíríà lè san owó lé lórí. Then èèyàn tí ẹ ò tí ẹ invite, ẹ lọ ń declare wanted. Ṣe rí lọ́ọ̀yà ẹ̀ tó gbé ẹjọ́ lọ sílé ẹjọ́, ó mọ̀ nǹkan tó ń ṣe orí ẹ̀ pé mistake ni àwọn lọ́ọ̀yà náà máa ń wá kíjọba ṣe. That is that. But Alhaji, talẹ̀ rí tí ìjọba Nàìjíríà san owó fún rí?
Ah, ìyẹn nìkan.
Talẹ̀ rí tí ó gbé? Ẹ wo ti Sunday Igboho.
Bẹ́ẹ̀ni.
Tó tún dìídì lọ court, tó tún win ní case ẹ̀ ní court.
Kódà gan, a gbọ́ pé wọ́n ní kán sanwó fún un.
Ìjẹ́ wọ́n sọ́dọ̀ la?
A gbọ́ títí dọ̀la àti ìgbọ́ for now.
Wọn ò sàn. Ìdí nìyẹn tí mo fi máa ń sọ pé ẹ má bú àwọn tó ń jápa. Kì í ṣe pé bóyá wọn ò lè dúró sí Nàìjíríà náà kàn máa ṣiṣẹ́ bọ̀ ọjọ́ ọ̀la. Mo ní ọ̀rẹ́ tó jẹ́ bank manager, tó yẹ pé ó ní owó nílé epo, ní gbogbo, ó palẹ̀ gbogbo ẹ̀ bó sá lọ London ni, òun àtọmọ àtìyàwó ẹ̀, torí ọjọ́ iwájú. Ṣé ẹ rí Nàìjíríà tá à ń sọ ìta àwọn àti sọ pé I need revolution, nothing but revolution la need. Ẹ wo gbogbo nǹkan náà tó ń ṣẹlẹ̀. Ẹ wo ti Bobrisky, ẹ wo bàbá Fálànà, irú bàbá àgbàlagbà yẹn, ẹ wo nǹkan tó ń ṣe. Bàbá tó yẹ pé nílùú ẹ níláwọ̀ Èkìtì wọn ọmọ ẹ, ó jáde as a governor ní 2007, kò wọlé. Ṣéṣe ló jẹ́yàn dáadáa tí Èkìtì ò ṣe gbà wọlé ni. Ó fi omi.
Ìyẹn bàbá Fálànà.
He contested as Èkìtì state governor, year 2007 ní National Conscience kìíní kan party ẹ̀.
Ok.
Ta ló fẹ́ dìbò fún yẹ? Ó contest tí ó wọlé. Àìwọlé ẹ̀ ló lọ́ọ́ fi kọ́ra ẹ̀mọ́ fáyé òṣè. Ṣéṣe ló dá lèkìtì ò jẹ́ kó wọlé inú Èkìtì. Ṣéṣe ló good tí ò ṣe council, tí ò ṣe solicitor fún any president or governor. Ẹ wo àwọn lọ́ọ̀yà gidi, àwọn ẹ wo Tinubu, ó ní lọ́ọ̀yà, kò ṣe Tinubu ò ṣe mu àti lọ́ọ̀yà. Òun mo fi sọ pé bàbá yẹn ò wúlò fẹ́ ní tì. Ẹ wo Afẹ́ Babalọ́lá, ṣèbọ́mọ Èkìtì ni. Ẹ wo yunifásitì tó ní sẹ́kìtì, he is one of the best lawyer. Ìjẹ́ gbórúkọ ẹbí tí ò darí? Ìjẹ́ gbórúkọ ẹbí tí ò darí? Bàbá Fálànà òun ṣèyàn gidi, òun kàn fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ jẹ lẹ́kọ̀ọ́ ni. Èkó náà lọ ti máa ń ní gbogbo wọn ti ń lórí wọn. Èkìtì òfin níbò èèyàn tí ní ò yẹ tó bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo nǹkan tí Prime Boy ṣe ló dáa bọ̀ lábẹ́ òfin Nàìjíríà, kò sí nǹkan tó máa jáde mẹ́sà.
Ẹ ṣeun gbógun mi, ẹ ṣeun sá.
Yes, sir.
Ah, ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò òun náà ni pípè eléyìí tí Prime Boy tó pe iléeṣẹ́ ọlọ́pàá, tó pè wọ́n lẹ́jọ́ ìpè wanted tí wọ́n gbé sórí ọkọ̀ òun. Ó ní kí ló dé, ṣé bí bọ́n ṣe ní kò ń yọjú, ó lóun ti yọjú sí wọn. Ó ní kí ló wá dé tó fi jẹ́ pé síbẹ̀síbẹ̀ náà wọ́n tún da òun láàmú. Ó ní nǹkan tí à ń gbé yẹ̀wò lórí ètò. Nígbà tán kan sọ pé ó bójú mu bí Prime Boy ṣe pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá lẹ́jọ́, bẹ́ẹ̀ làwọn kan sọ pé ah, kì í máa ṣe nǹkan tó bójú mi o, kì í máa ṣe nǹkan tó dáa o. Òun làwọn nǹkan tá a ní kádọ́gbọ́n ẹ̀ kádọ́gbọ́n gbé yẹ̀wò lórí ètò. Hello ma.
Hello, Alhaji.
Ìyá àdínní wa, ẹ káàbọ̀ sórí ètò mà, Alájà Dáúdù.
Yes, sir. Gbíjọ́ mẹ́ta o.
Ẹ kú weekend, màmọ́ mi.
Wọ́n kà tó ṣẹ́ẹ̀kì lẹ́yìn ni mo rí pé àbá yín lè ní o.
Bẹ́ẹ̀ ni, mọ́mí ẹ.
Kí ló wá ṣe o?
Ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀rọ̀ Prime Boy là ń gbé yẹ̀wò, pípè tó pe àwọn ọlọ́pàá lẹ́jọ́.
Bí mo ibẹ̀ náà ni mo ti join. Nǹkan tó wà ń bẹ̀ ni pé kí ní dé táwọn kan sọ pé kò dáa? Ó dáa náà. Right ẹ̀ ni. Because àwọn ló freedom ọmọ yẹn from beginning. Ẹ wáyàn gẹ́gẹ́ bí brother wa ṣe sọ̀rọ̀ kọ́nà máa kan sọ tán. Gbógun mi. Ẹ wáyàn, ẹ declare, ẹ wá ń declare wanted. Ẹ wá rárá. Ìyẹn tí wọ́n á lọ bẹ́ẹ̀ yẹn. So láti jọ́ yìí tí bọ́ọ̀ yìí tí wọ́n ti Tó ti ń kígbe, tó ń sọ̀rọ̀ sókè kí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ẹ take any action, ẹ gbé ìgbésẹ̀ kankan pé kẹ́ ẹ tiẹ̀ wá pé ẹ̀hún ẹni tí wọ́n jọ ń tún jọ ń kojú. Take action. Wùmí kiri bọ́ọ̀ yẹn, tẹ́nibọ́dì bá ṣe lè ṣe ẹ, kò sí security kankan kẹ́ ẹ fún bọ́ọ̀ yẹn, ẹ fún ní freedom kankan láti ṣe, ó ń ba career ẹ̀ jẹ́. Ó ní right o, èmi wọ́n support ẹ̀ 100 times. Ẹ ló sà.
So ìgbésẹ̀ tí ó gbé yẹn, nǹkan tó dáa ni.
Ó dáa o, ìgbésẹ̀ tó dáa ló gbé kọ́ ọmọ ọlọ́mọ lọ́rùn sílẹ̀, kọ́ jẹ́ kó ráyè mí kó rí ilé ayé ẹ̀ gbé. Because wọ́n ti ba career ẹ̀ jẹ́ already. Yes, kò ní freedom, kò ní nǹkan. Tó bá jáde ní tó bá ṣe léṣe, olórí burúkú àwọn ọlọ́pàá yẹn, wọn ò ní jáde láti take any action. Bẹ́ẹ̀ tó bá yẹ pé Wùnmí ń sìn ni nǹkan kan ṣe ń sìn yìí, nǹkan kan ò tí ì ṣe tí ń fọlọ́pàá aṣọ kiri, ẹ lè pé gan, ẹ lè pé láti béèrè kọ anything lọ́wọ́ ẹ̀. Ẹni tó wà ń bẹ̀ tí ó jẹ́ pé òun ló ṣojú ẹ̀ tí ọkọ ẹ̀ kú nǹkan kan, tó dẹ̀ jẹ́ òun ní prime suspect, ẹ pé láti kẹ̀kẹ́ béèrè nǹkan kan tó wà tangible, any question tó wà tangible ní ọwọ́ ẹ̀, ẹ ever invite ẹ̀ fún yẹn. Ẹni tó purọ́ mọ́ gan, ó ẹ̀wọ̀n tó yẹ kẹ́ ní kójọ fèsì ara wọn, kẹ́ ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, ẹ fún kẹ́ bọ́ yẹn ní freedom àti sọ̀rọ̀ kó kojú Wùnmí ẹ yẹn rárá. Tó ìgbésẹ̀ tó gbé yẹn, ó dáa o, ó dáa gidi gan ni.
Toró tiẹ̀ ti sọ́sọ́, ó ti ó sọ láìmọye ìgbà pé kán tiẹ̀ jóun àti Wùmí jọ kojú ara wọn.
Yes, wọn ò lè ṣe yẹn, wọn ò lè ṣe yẹn, torí àwọn tó ń bribe wọn, tó ń gbowó, àwọn náà gan ò mọ̀ pé owó ẹ̀jẹ̀ ni wọ́n ń gbà. Owó yẹn, owó tó dẹ̀ ń gbà yẹn, àwọn náà máa fi nǹkan tó máa fi wò láàrin àtàwọn ọmọ àti gbogbo family wọn. Wọn kó jẹ làwọn ná kọ́ máa gbà á. Àtẹni tó ń fún wọn nígbà tó bá ń ṣe ní owó Mohbad, pẹ́pẹ́ nìkan ló ń fún wọn lówó ní kọ̀rọ̀ yẹ pé kọ́ máa fi da ojú ọjọ́ yẹn rú. Ọlọ́run dé, ó ń bọ̀ wá bá wọn. Níyà.
Ní kókó, ìgbésẹ̀ tí Prime Boy gbé yẹn, ó dáa bó ṣe gbé.
Ó dáa, yes. Excellent ni, yes.
Ẹ ṣeun mọ́mi wa, Alhaja Daudu, ìyá àdínní 1QH Radio, ẹ ṣe mọ̀.
Mọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ máa kúrò lẹ́.
Tẹ̀síwájú, aláàjì mi.
Ọlọ́wọ́ bọ́tìnì, ẹ káàbọ̀ sórí ètò.
Ọlọ́wọ́ bọ́tìnì yẹn o.
Àmọ̀kú weekend.
Ayé o, àwa yẹn.
Àkú weekend o.
Ẹ̀gbọ́n mi, weekend. Kájà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tún kà wá yẹ. Ní kò ń ṣe nípa agbára wa, kò ń ṣe nípa ìmọ̀ wa, kò dẹ̀ ń ṣe nípa mímọ̀ ṣe wa. Ogun Ọlọ́run ló fi dá wa ní ọlá. Ẹ̀já máa dúpẹ́.
Ká máa dúpẹ́.
A gbọ́dọ̀ máa dúpẹ́ ní o. Bíbélì sọ bẹ́ẹ̀, Kùránì sọ bẹ́ẹ̀. Ifá mi gangan tún sọ bẹ́ẹ̀. Ó ní ká jẹ́ kí ọpẹ́ wa kó máa pọ̀ ju ìbéèrè wa lọ. Ifá mi, bàbá àgbọn mi règún, ó sọ bẹ́ẹ̀. Ó jẹ́ kó yé gbogbo wa. Gbogbo àwọn pásítọ̀ yẹn náà mọ̀ bàbá Ifá sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn àfáà yẹn mọ̀ wípé Ifá sọ bẹ́ẹ̀, wọ́n mọ̀. Tó ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ok, àjẹpọ̀ àdúpẹ́ o. àdúpẹ́ o.
Aláàjì, mo kí nínú fídíò bẹ́ẹ̀.
Àwa nìyẹn.
Mo kí gbogbo àwọn èèyàn yín nínú stúdíò, DJ Baze, Ọlọ́run ti pa àlọ́ àti àbọ̀ yín mọ́. Àti wa Àdùkẹ́ Akéwì, iye pédépédé, ẹ̀rọra àríra láyọ̀ àtàlàáfíà.
Àmín.
Títí Monday, gbogbo àwọn ọkùnrin obìnrin tó ń bẹ nínú stúdíò, mo kí yín o.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú àfọmọ ènìyàn ṣe o. Ẹ̀yin ìyá mi ní grandma, ní grandpa, ní mọ́mì, ní dádì, ní sísà, ní bọ̀dà, ní ọkùnrin, ní obìnrin, mo máa kí yín o. Ẹ ṣeun gan, ẹ ṣeun.
Yes sir.
Ẹ kú weekend. Ẹ̀yin alájì.
Yes sir.
Alájì, alájì.
Yes sir.
Ẹ jọ̀ọ́, ìtorí Ọlọ́run, gbogbo ẹ̀yin àgbààgbà lọ́kùnrin lóbìnrin, ní grandma, ní grandpa, ẹ bá mi fi òye gbé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ní àṣálẹ́.
Aláàjì, ẹ jọ̀wọ́, ẹ torí Ọlọ́run, àgbà máa ń gbà ní ọ. Àgbà máa ń gbà ní, àgbà máa ń gbà ní. Ọmọ àlè ló dẹ̀ máa ń rínú, tá lóun ò ní bínú. Ọmọ àlè nínú ló máa rínú, tá lóun ò ní bínú. Ó gbọ́dọ̀ bínú. Nítorí Yorùbá wa bọ̀, ẹ jẹ́ fi ọ̀rọ̀ Yorùbá kan kiri. Ó ní tá a bá lè kó mọ́ ọmọ ìyá ẹni, ọmọ ìyá ẹni ò ní rí ni kó sá. Ibẹ̀ lọmọ ìyá ni á ti wò pé ah, àṣé ẹ̀gbọ́n mi tàbí àbúrò mi tó ń pẹ́gàn níta yìí, àṣé ọkùnrin ni. Òun ló máa padà síta lálọ́ ròyìn fún wọn pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ẹ dákẹ́, kò rí bẹ́ẹ̀ mọ́. Mo kọ̀ǹfàmù ẹ̀gbọ́n mi gangan. Aláàjì, jẹ́ gbọ́ mi.
Mo ń gbọ́ yìí.
Bíbélì wa ní ká bínú wọn, ká má ṣe jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú wa. Ibi tí mo wá sọ̀rọ̀ dé, tí mi sọ̀rọ̀ dé, Aláàjì, á sì yé yín níwọ̀nba. Kẹ́rí ìdílé aláyọ̀, bí ìdílé aláyọ̀ ṣe ń dùn tó ń tóru, ó wù mí o. Bí mo ṣe wà yìí, àjàgà kan tó ń bẹ ní ọ̀run mi, mo dúpẹ́ pé láàrin àná lẹ́nu ó ti jábọ́ báyìí sìn. Mo máa pè ní ọ̀la, bí gbogbo nǹkan ṣe ń lọ pátápátá, màá tún jẹ́ kó yé yín, màá wá mọ ọ̀nà tí mo fẹ́ gbà tó máa fi dọ́dọ̀ yín. Ẹ̀já kọ́kọ́ fìyẹn lẹ̀ bẹ́ẹ̀. Aláàjì, ẹ̀ lọ sórí Ọlọ́run. Bọ́mọdé bá jẹ ẹ̀kọ́, ó máa ra ní ọwọ́ o. Ìyẹn la máa fi mọ ọmọdé yàtọ̀ sí àgbà. Mo ṣe ní pé ibi tí mò ń bọ̀rọ̀ lọ, ó ti yé yín. Ìdílé aláyọ̀ ti ń tòrò gan o, ó ti ń tòrò gan. But mò ń wo àwọn àkíyèsí kan láti bí àti ọ̀sẹ̀ kẹta. Kò fẹ́ dàbí ti tẹ́lẹ̀ o.
Àkíyèsí.
Ẹ jẹ́ kí mo ń ṣe àkíyèsí kan láti bí àti ọ̀sẹ̀ kẹta. Kò fẹ́ dàbí ti tẹ́lẹ̀, mi ní parọ́ fún yín.
Ẹ kí ló ń ṣe? Kí lẹ lẹ́yìn kíyèsí látọ̀sẹ̀ kẹta?
Mo ń kíyèsí ètò wa. Méjì la máa ní, mẹ́ta la máa ní léde, ṣùgbọ́n ẹyọ kan tó la ní nígbùn, Aláàjì.
Méjìlá tiẹ̀ ní, méjìlá ní weekend nìkan ni ó máa ń rí bẹ́ẹ̀ ńgbà mí.
Kódà ẹ má jẹ́ kí nǹkan kó bàjẹ́ jù, ó ní àtúnṣe. Ẹjọ́ ìtorí Ọlọ́run, má kàn á sọ ọ̀rọ̀ ẹ níwọ̀nba. Tó bá ti ku èmi, ẹ̀yin àti ọdún, ó jọ máa yé gbogbo wa. Ẹ gbọ́, ẹjọ́ ìtorí Ọlọ́run, ẹ jẹ́ àṣẹ àtúnṣe. Ọmọdé ò lè. Ok.
Mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín sà.
Wọ́n jọ kọ́ ṣe sùúrù. So nígbà tá a bá ní pé àgbàgbé ọ̀rọ̀ àná, a lè rẹ́ni bá ṣe.
Ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ sẹ́ẹ̀? Kò yé mi.
Ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ yẹn lẹ̀ bẹ́ẹ̀ ná.
Ẹ̀yin ètò lé ẹ̀ bá ti wá béèrè, ẹ̀yin ètò ló ẹ̀yin ètò lẹ́kẹ̀ pèsè fún yẹn, so that èmi àti yín á lè ra jókòó, àwa lè sọ láàrin ara wa. Ó ti yé yín.
Ẹ mà wá pè.
Ok.
Ibi tí mo gbé bá dé yìí, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ok. Ẹ á wà sọ ìkúlẹ̀, á sọ ìkúlẹ̀ yín ètò.
Ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹnìgbà ẹnìgbà ẹnjìníà, ẹ mọ̀ pé a ti máa ń sọ anything tó bá ti rú yẹn lójú tẹ́ bá fẹ́ béèrè. Kódà inú mi ti ẹ̀dùn bẹ́ẹ̀ ń ṣe dálẹ̀, àtúlẹ̀ lórí ọ̀fẹ́ yẹn láti sọ fún àwọn èèyàn míì. Wọ́n láwọn èèyàn míì wà tó jẹ́ pé tán bá rí tó rú wọn lójú, under comment ni wọ́n máa ń fi sí. Ìtẹ́ bá dẹ̀ fi sí orí comment, nígbà tí yẹn kàn sọ owó nù ni, èmi ò lè rí kà. Lóye àfi máa ń sọ pé tẹ́ bá nìkan tẹ́ fẹ́ béèrè, orí nọ́mbà ló ń lọ lórí screen, àwọn nọ́mbà wa mẹ́bẹ̀ẹ́ tó ń lọ lórí screen. Ntẹ́ bá fẹ́ béèrè, orí aago orí WhatsApp nọ́mbà lè máa direct ẹ̀ sí, ẹ̀ ní lọ fi sórí comment. Tẹ́ ẹ bá ló ń béèrè question kan sì tó wá fi sọ́ndà comment.
Mo ti gbọ́rọ̀ yẹn àlà.
Kò ń tiẹ̀ ṣe fẹ́ yìí o. Mo tún sọ fún àwọn èèyàn míì tí ó jẹ́ pé wọ́n náà máa ń fi nǹkan sí under ẹ gbẹ́yìn òkè fi nǹkan sórí comment.
Lẹ́kọ̀ọ̀kan mo máa ń tàgbà.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ sà.
So ẹ jẹ́ padà sí ọ̀rọ̀ Prime Boy.
Ok.
Alájì, kẹ́rí kọ́lọ́ máa bà wá lórúkọ jẹ́ o, kọ́lọ́ máa bà wá lórúkọ jẹ́. Kẹ́rí ọ̀rọ̀ Prime Boy, mi ní parọ́ fún yín.
Nífẹ̀ẹ́ ọmọ yẹn ni o. Ọlọ́run nífẹ̀ẹ́ ọmọ yẹn gan-an ní ọ̀pọ̀lọpọ̀. Wọ́n bà ìgbésí ayé ọ̀tá ọmọ yẹn jẹ́, wọ́n bà ìrìn àjò ọ̀tá ẹ̀jẹ̀, wọ́n bà oúnjẹ tí ọmọ yẹn máa jẹ, wọ́n bà jẹ́ mọ́ ọ̀tá ọmọ yẹn. Ọmọ yẹn tó wà lórí ilẹ̀ ayé di àkókò yìí láti fi ń gbóhùn ọmọ yẹn. Ǹjẹ́ ìdílé pé mo máa ń sọ̀rọ̀ kan pé bí mo ṣe wà yìí, ìwọ̀sí tí ọmọ yẹn ó ní ibi tí mo lè pàdé, mi lè parọ́ fún yín.
Ó níbi tẹ́ ẹ lè gbadé.
Ọmọ yẹn ọkùnrin ni. Ah! Èmi mà ní, èmi ni, ó níbi tí mo lè gbàdé nítorí ọjọ́ tí ọmọ yẹn ti wà nínú àtìmọ́lé tó pé oṣù 3 tí ọmọ yẹn ti padà jáde, tí ọmọ yẹn ò gbé ìgbésẹ̀ kan, ọmọ yẹn ti lọ sí court. Ẹ̀yin ẹ̀ mọ̀, àwa gan tá a jẹ́ ẹbí QH Radio lápapọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè gbé ọmọ yẹn lọ sí court. Kí ẹ mọ̀ báyìí lẹ tó ń lọ owó ara yín, lẹ kúrò ní Ghana, lẹ tó lọ sí Èkó.
Bẹ́ẹ̀ni.
Lẹ tètè mọ̀ pé ọmọ yẹn ó ń fèsì trauma case ní court.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ́ ẹ sọ fún wa.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ mi kọ̀ǹgbà ti sọ o, lálá ti lù èmi tí mo lọ ní ẹkùn tí mo bọ̀, ẹni tó rà ti máa san. Gbogbo ọlọ́pàá tó ṣí géètì yẹn, tó ṣí irin yẹn, tí mo wọlé síbẹ̀ tí mo jáde, àfi tí afẹ́fẹ́ ọ̀bà fẹ́ léde ní òní kọ̀ wọ́n lára. Tó ọmọ yẹn ti ṣe sùúrù tó, ọmọ yẹn lẹ́tọ̀ọ́, ó lẹ́tọ̀ọ́ láti gbé Nigeria Police lọ sílé ẹjọ́. Prime lẹ́tọ̀ọ́ láti gbé wọn lọ sílé ẹjọ́. Prime wá lẹ́tọ̀ọ́ láti gbé ìyá Mohbad àti Daosha àti Wùnmí pẹ̀lú àdúrà pẹ̀lú gbogbo àwọn èèyàn tó wà nílé ní alẹ́ ọjọ́ yẹn tó fi pa Mohbad pátápátá láti alẹ́ ọjọ́ Monday di Tuesday yìí. Ó lẹ́tọ̀ọ́ láti gbé gbogbo wọn wọlé ẹjọ́ nítorí ọmọ yẹn ò sí nínú ilé. Òun àti Mohbad náà jọ lọ sí show. Mohbad ló dẹ̀ dídì pé Prime Boy pé kó wá sílé. Mohbad ló pe Prime Boy pé kó wá sílé, òun fẹ́ rí i. Ọmọ yẹn ní birthday brother ẹ̀, bóyá junior brother ẹ̀ kẹ̀lẹ́ ni tó fẹ́ lọ ní ọjọ́ yẹn, Aláàjì tẹ̀ ẹ̀ bá gbàgbé.
Bẹ́ẹ̀ni.
Mohbad dẹ̀ ní pé táwọn bá ti kúrò ní show yẹn,
Báwọn jọ máa gbàbẹ̀ lọ, bẹ́ẹ̀ni, agbọ́ngbà yẹn.
Mohbad ẹ bẹ́ẹ̀ ni ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nítorí pé Prime Boy bá Mohbad lálejò nínú ilé, tọ́jọ́ jókòó tán jọ sọ̀rọ̀, ìgbàgbọ́ Wùmí ni wípé ilé ẹ̀ tó ti sọ pé àwọn jọ máa lọ sí show. Ṣé ẹ rí iṣẹ́ tó fẹ́ parí ní alẹ́ ọjọ́ yẹn? Wùmí ti nígbàgbọ́ wípé Prime Boy máa gbé Mohbad escape. Òun ló ṣe tán tún fi da ọ̀rọ̀ yẹn rú láti ibi show yẹn tí Mohbad ti padà wá sílé. Tí Mohbad wá lè lọ síbi tán lè tí brother Prime Boy ṣe bẹ́ẹ̀dẹ̀ kò lọ, ṣe bó padà wá sílé ni. Nínú ẹ̀ náà ní Prime Boy ní kó ń bọ̀ kó wá gbé báàgì o, kó wá gbé document o, tí Wùmí ní kó má wà. Mo ṣe ní pé tó bá jẹ́ pé Prime Boy bá yọjú sínú ilé ẹ̀ ní ọjọ́ yẹn, number one, ìdájà kó kú kó di méjì, tàbí kọ́ wá wòye pé táwọn bá pa Mohbad, táwọn pa Prime Boy, wàhálà ńlá ló máa jẹ́ fáwọn. Wọ́n kúkú wá fi àwọn méjèèjì lẹ̀. Prime Boy ò bá kó Mohbad yọ ní alẹ́ ọjọ́ yẹn tó bá jẹ́ pé Prime Boy tẹ̀lé Mohbad délé. Ìdí nìyẹn. Ǹjẹ́ ìmọ̀ pé wọ́n ti bà orúkọ ọmọ yẹn jẹ́? Ọlọ́run yóò bà orúkọ ọmọ yẹn jẹ́. Aláàjì, ó lẹ́tọ̀ọ́ láti gbé Nàìjíríà police, ó gbé wọlé ẹjọ́. Tí àwọn ọlọ́jà, àwọn adájọ́ tó wà nínú coroner inquest, ṣé wọn mọ ẹ̀tọ́ ni? Ṣé bàbá Fálànà tó lóun jẹ́ lọ́ọ̀yà fún Wùnmí, ṣé kò mọ ẹ̀tọ́ ni? Wọ́n mọ ẹ̀tọ́, ṣùgbọ́n wọn lè sọ òdodo kódodo kò sọ ọ́ di òmìnira. Aláàjì, mi ní ọ̀rọ̀ tó jù.
Ẹ ṣeun.
Wọ́n tó ṣẹlẹ̀ ní. Wọ́n sọ pé kò lẹ́tọ̀ọ́ yẹn, àwọn ẹni bí tó ń pọn ọmọ orí balùwẹ̀ ni wọ́n.
Ẹ ṣeun.
Kẹ́gbọ́?
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹni ibi tó ń pọn ọmọ orí balùwẹ̀ ni wọ́n. Prime lẹ́tọ̀ọ́ láti gbé Nigeria Police, láti gbé gbogbo àwọn èèyàn tó wà ní Inú ilé ẹ̀ náà jẹ́ lọ́jọ́ tó pa Mohbad àti ìyá Mohbad gangan, Prime Boy lẹ́tọ̀ọ́ láti gbé ọwọ́ nù ilé ẹjọ́.
Ẹ ṣé gan sir.
Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun, engineer.
Ẹ ṣeun gan sir. Ẹ jẹ́.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé.
Aki great grandma pé ẹ káàbọ̀ sórí ètò. Adeki Mr Sharp Sharp láti Woolwich, aki Mrs Susan Ogunaike láti California, ẹ káàbọ̀ sí orí ètò. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun náà ni ọ̀rọ̀ Prime Boy àti àwọn ọlọ́pàá. Tí ẹ bá gbàgbé, ní tá à ń yiri wò lórí ètò òun náà ni pé látàrí gbígbé tí Prime Boy gbé àwọn ọlọ́pàá lọ sílé ẹjọ́, tí ó dẹ̀ ti ń dá ọ̀rọ̀ sílẹ̀ nígboro, táwọn kan sọ pé bó ṣe gbé wọn lọ ilé ẹjọ́ yẹn dà bẹ́ẹ̀, làwọn míì dẹ̀ ń sọ pé ìgbésẹ̀ tí Prime Boy gbé wọn ní kò bójúmu. Òun la fi rò pé ká gbé wá sórí ètò kí gbogbo wa ká jọ gbé yẹ̀wò. Mo dẹ̀ rí pé látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí, gbogbo àwọn tí ó sì ń sọ̀rọ̀ nípa ẹ̀ so far, ìtàn sọ òun náà ni wípé gbígbé tí Prime Boy tó gbé àwọn ọlọ́pàá lọ ilé ẹjọ́, wọ́n ní ìgbésẹ̀ yẹn gan-an wọ́n lùn gan ló dáa. Nǹkan tá à ń yiri wò lọ́wọ́lọ́wọ́ lórí ètò òun nìyẹn o. Nǹkan tí à ń gbé yẹ̀wò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí lórí ètò òun gangan nìyẹn. Prime Boy ó ti rí wípé látàrí àwọn ẹ̀sùn tí wọ́n gbé lérí orúkọ òun, ó ti jẹ́ kó di mímọ̀ wípé òun ò ní lè dákẹ́ o, àfi kí òun gbé àwọn ọlọ́pàá, àfi kóun gbé wọn lọ sílé ẹjọ́. Orí ẹ̀ ni ọ̀rọ̀ dẹ̀ wá báyìí. Wọ́n láfi kóun gbé wọn lọ sílé ẹjọ́. Ilé ẹjọ́ tó dẹ̀ gbé wọn lọ, ilé ẹjọ́ tó wà ní Ìkòyí ni. Òun ni dédé nǹkan tí à ń yiri wò lórí ètò. Òun là ń yiri wò lórí ètò pé kájọ sọ. A máa fún èèyàn bíi méjì ní àyè sí kó tó di pé bóyá a parí ètò. Kó tó di pé a parí ètò, a máa fún èèyàn méjì láàyè sí. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò ní kókó òun nìyẹn.
Ẹ bá fẹ́ polówó ee.
Ẹ jáde lè ṣe Renix Reshape ká gbọ́ nǹkan tán ní fún wa.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan Ọ̀rẹ́ ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí. Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Tó bí ó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní a máa fún yín méjì láàyè sí i, ṣùgbọ́n bóyá látàrí bí ojú ọjọ́ ṣe rí, torí òjò ṣú bí báyìí, ìgbà tá a bá wá dágbére tán láàmú rí kọ́ làwọn ẹ̀ pé mo fẹ́ dá sétò. Ẹ jẹ́ kí ẹ jẹ́ àdàdúró báyìí, ẹ jẹ́ ká dá dúró báyìí, kó má di pé, ṣùgbọ́n tá a bá ti wá dá dúró, ẹ má jẹ́ pé gbà yẹn ni kọ́ọ̀lù àwa máa wá kí mo fẹ́ dá sétò. A ti fààyè lẹ̀ pé èèyàn méjì ká láǹfààní láti jẹ́ pé kán náà tún mú ọ̀rọ̀ kan tàbí méjì wá, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé bí ojú ọjọ́ ṣe rí, torí pé òjò ó sún bíbá yìí gan bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Tó bá rí bẹ́ẹ̀, ká dá ètò dúró. Ìpàdé wa ó máa tó di ní ọ̀la Sunday lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ṣùgbọ́n kẹ́ má gbàgbé pé tó bá ṣe díẹ̀, tó bá di bí ọwọ́ alẹ́ ń bí, tó di bí ọwọ́ ọ̀rọ̀lẹ́ lọ́dọ̀ yín, tó di bí ọwọ́ alẹ́ níbòmíì náà, a máa láǹfààní láti wá yọjú. A tún máa kí gbogbo ẹ̀yin tẹ́ bá ṣì ń gbọ́ music, a tún yọjú kí yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ṣó ti yé yín? Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun, a tún pàdé tó bá di lọ́la. Ẹ ṣeun, wọ́n dàbọ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wó bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.